Ẹ mú Davido tí ohunkóhun bá ṣe mí, Tiwa Savage. Gbajúgbajà òǹkọrin ilẹ̀ wa Nàìjíríà Tiwatọ́pẹ́ Ọmọlára Savage, tí gbogbo ènìyàn mọ̀ sí Tiwa Savage, ti ké síta sétí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó láti gbà á là. Èyí ni látàrí ẹ̀sùn tó fi kan ìràwọ̀ olórin ọmọ bàbá olówó David Adeleke, tí gbogbo ènìyàn túmọ̀ òun náà sí Davido, lórí ẹ̀sùn ìdúkokò tí kò tọ́ mọ́ ẹ̀mí rẹ̀. Tiwa Savage nínú ìwé tó kọ sí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Fáyọ̀adé Adégòkè, tí ó sì ń káàkiri lórí ẹ̀rọ ayélujára, ó fi ẹ̀sùn kan olórin tàkasúfèé ní Davido pé ó ń halẹ̀ mọ́ ọ. Nínú ìwé tó wá fi ránṣẹ́ sí kọmíṣánná ló ti wí pé bí ìjàmbá kankan bá ṣẹlẹ̀ sí òun, Davido ní kí wọ́n mú nítorí pé òun ni eégún àtìrò tó wọlé àti èèyàn àtìrò tó jáde. Ó sọ síwájú pé ohun tó fẹ́ bẹ́ ìkórìíra yìí sílẹ̀ ní ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Sophia Momodu tó jẹ́ ìyá Ìmádé, ọ̀kan lára àwọn ìyá ọmọ rẹ̀, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tí Davido kò ní nǹkan ṣe pẹ̀lú rẹ̀ mọ́ nítorí ìjà tó wà láàrin wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti wá ṣìwé ìrántí kan ẹ̀hónúhàn ti ìpaniláyà àti ewu sí ìgbésí ayé rẹ̀ tí Tiwa Savage fi ṣọwọ́ sí wọn. Ní báyìí, alukoro iléeṣẹ́ ọlọ́pàá Benjamin Hundeyin, lákòókò tí ó ń dáhùn sí ìbéèrè tí ìwé ìròyìn Punch béèrè lọ́wọ́ rẹ̀ lánàá ọjọ́ Ìṣẹ́gun, ó sọ wípé ìwádìí ti bẹ̀rẹ̀ ní pẹrẹu lórí àwọn ẹ̀sùn náà. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.